Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Àbámẹ́ta, ogúnjọ́ oṣù keje ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni bọ̀wọ̀ fún àwọn alàgbà. Àkọ́sórí wa láàrú nínú ìwé Lẹ́fítíkù orí 19 ẹsẹ̀ 32. Kí ìwọ kí ó sì dìde dúró níwájú orí ewu, kí o sì bọ̀wọ̀ fún ojú arúgbó, kí o sì bẹ̀rù Ọlọ́run rẹ, èmi li Olúwa. Lẹ́fítíkù orí 19 ẹsẹ̀ 32. Ẹ̀kọ́ kíkà wa láàrú nínú ìwé Tímótíù kínní orí 5, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 3. Má ṣe bá alàgbà wí, ṣùgbọ́n kí o máa gbà á níyànjú bí baba, àwọn ọ̀dọ́mọkùnrin bí arákùnrin, àwọn àgbà obìnrin bí ìyá, àwọn ọ̀dọ́mọbìnrin bí arábìnrin nínú ìwà mímọ́. Ẹsẹ̀ 3, ẹsẹ̀ tí ó kẹ́yìn, bọ̀wọ̀ fún àwọn opó tí í ṣe opó ní tòótọ́. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Ní ayé òde òní, ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ rò pé àwọn ju àwọn alàgbà lọ nítorí wọ́n gbàgbọ́ pé àwọn ríta jù wọ́n lọ. Àgbà ni àgbà ń jẹ́. Láì wo ìwé tí wọ́n kà, láì wo ètò ìṣúná wọn àti tàbí ipò wọn láwùjọ, àgbà ni àgbà ń jẹ́. Àwọn ènìyàn gbọ́dọ̀ bọ̀wọ̀ fún àwọn àgbà tí wọn kò bá fẹ́ ègún lórí ara wọn bí a ti rí nínú ìwé Deuteronomy orí 27 ẹsẹ̀ 16. Ẹsẹ̀ àkọ́sórí tòní sọ pé nígbà tí o bá rí alàgbà tó ń bọ̀, o gbọ́dọ̀ dìde láti bọ̀wọ̀ fún àgbà náà. Má jẹ́ kí àgbà kọjá lọ́dọ̀ rẹ láì kí wọn. Tí àgbà bá ń gbé nǹkan, o gbọ́dọ̀ sáré sí i kí o sì ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú ohunkóhun tí wọ́n bá ń gbé. Nígbà tí alàgbà bá ń bá ọ sọ̀rọ̀, má ṣe sọ tìrẹ padà lójú ẹsẹ̀. Jẹ́ kí àgbà náà parí ọ̀rọ̀ kí o tó sọ̀rọ̀. Tí o bá fi ti Elihu ṣe àwòkọ́ṣe nínú ìwé Jóòbù orí 32 ẹsẹ̀ 4. Ǹjẹ́ Elihu sì dúró títí Jóòbù fi sọ̀rọ̀ tán, nítorí tí àwọn wọ̀nyí dàgbà ju òun lọ ní iye ọjọ́. Síwájú sí i, tí o bá ka ìwé Jóòbù orí 32 ẹsẹ̀ 6, ó rí i pé Elihu kò sọ̀rọ̀ èròǹgbà rẹ̀ nìkan, ó sọ̀rọ̀ pẹ̀lú ọ̀wọ̀ sí àwọn àgbà. Ó ń sọ pé ẹ̀rù ń ba òun láti sọ̀rọ̀ nítorí òun wà níwájú wọn. Ní ẹsẹ̀ 8, ìwọ yóò rí i pé Elihu ni ẹni tó sọ àwọn ọ̀rọ̀ tí a sábà máa ń lò pé ṣùgbọ́n ẹ̀mí kan ni ó wà nínú ènìyàn àti ìmísí Olódùmarè ní sì máa ń fún wọn ní òye. Dájúdájú ó jẹ́ ọlọ́gbọ́n, ó sì ní òye láti ọ̀dọ̀ Ọlọ́run. O kò lè wí pé o kún fún ẹ̀mí mímọ́ kí o sì máa rí àwọn àgbà fín. Irọ́ ni ìyẹn yóò jẹ́. Ní báyìí o lè wí pé tí àgbà bá ṣe ohun tó burú tí a kò retí lọ́dọ̀ àgbà ńkọ́? Rántí Bíbélì sọ nínú ìwé Tímótì kínní orí 5 ẹsẹ̀ 1 sí 3 pé o kò gbọdọ̀ bá àgbà wí. Ó lè yà ọ́ lẹ́nu pé nígbà tí Elihu ṣe àwọn nǹkan tí mo tọ́ka sí nínú ìpèrò tó ṣáájú, inú bí gidigidi sí àwọn àgbà. Ó ń bínú sí Jóòbù nítorí Jóòbù ń ṣe ìwà òdodo àṣeléke.
Ó ń dá ara rẹ̀ láre dípò Ọlọ́run. Síbẹ̀ Elihu ní sùúrù fún un kí ó parí ọ̀rọ̀ sísọ kí ó tó sọ ìmọ̀ràn rẹ̀ pẹ̀lú ọ̀wọ̀. Má sọ pé o ní ìbínú mímọ́ kí o sì sọ̀rọ̀ sí alàgbà pẹ̀lú àrífín. Má sọ pé ò ń jà fún Ọlọ́run kí o sì rí àgbà fín. Kò sí bí alàgbà náà ṣe lè jẹ̀bi tó, o gbọ́dọ̀ fi ìmọ̀ràn rẹ hàn fún wọn pẹ̀lú ọ̀wọ̀ kí o má sì ṣe rí wọn fín. Kókó inú ẹ̀kọ́ wa: Tí o bá jẹ́ ọmọ Ọlọ́run tòótọ́, bọ̀wọ̀ fún àgbà, má ṣe rí àgbà fín, sọ̀rọ̀ sí wọn pẹ̀lú ọ̀wọ̀ àti ẹ̀mí ìrẹ̀lẹ̀. Ọmọ Ọlọ́run tòótọ́ sábà máa ń bọ̀wọ̀ fún àwọn àgbà láì wo ipò wọn. Orin Gbàtà Bólúwa Rìn.
Gbàtà b'Olúwa rìn nù mọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ̀, ọ̀nà wa yìí ó ti mọ́lẹ̀ tó. Gbàtà bá ṣe fẹ́rẹ̀, òun yóò máa bá wa gbé, àti àwọn tó gbẹ́kẹ̀ wọn lé. Ṣàgbẹ́kẹ̀lé, ọ̀nà mìíràn kò sí láti láyọ̀nù Jésù ju pé ká gbẹ́kẹ̀lé. Kò sóhun tó lè dé lókè tàbí nílẹ̀ tó lè kó agbára rẹ̀ lójú. Iyèméjì, ẹ̀rù, ìbànújẹ́, ẹkún kò lè dúró bí àgbẹ́kẹ̀lé. Ṣàgbẹ́kẹ̀lé, ọ̀nà mìíràn kò sí láti láyọ̀nù Jésù ju pé ká gbẹ́kẹ̀lé.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Àìsáyà orí 25, orí 26, orí 27 àti orí 28 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Gbẹ́kẹ̀lé, ṣàgbẹ́kẹ̀lé, ọ̀nà mìíràn kò sí láti láyọ̀nù Jésù ju pé ká gbẹ́kẹ̀lé.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.